Ah, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí o, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yomi Fabiyi ó ti faraya o. Yomi Fabiyi ti faraya báyìí, ó ti fọ́gbà yángá, ó ti fọ́gbà yángá. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo igi tó ń wò mí, Yomi Fabiyi sọ̀rọ̀ kan against baba Bọ́lá Ahmed Tinubu, but àwọn èèyàn kan ti ń go against ẹ̀. Wọ́n ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn. Wọ́n ní nǹkan tó sọ yẹn pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ní ta ló mọ èkólú ẹ̀ lọ́yọ̀ọ́? Wọ́n ní kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni Dáúdà ẹ̀ fẹ́ dà? Ẹ jọ, ẹbí mi lè pé kí ni nǹkan tí Yomi Fabiyi sọ. Mo rò pé Yomi Fabiyi ó sọ ní àwọn àsìkò gbà kan, gbogbo ibi tó kọ lẹ́tà sí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni o. Gbogbo ibi tó kọ lẹ́tà sí, bó jẹ́ kọ lẹ́tà sọ́gọ̀ ọlọ́pàá, tó kọ lẹ́tà sí House of Assembly, tó kọ lẹ́tà sí àwọn custom, àwọn immigration lóríṣiríṣi, tó tún lòun kọ lẹ́tà sí bàbá Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ó dàbí ẹni wípé ó rí wípé wọn ò turn up, ó rí wípé wọ́n kàn kọtí ọ̀gbọ́n yìí sí lẹ́tà yẹn ni. Yomi Fabiyi wá sọ, ó fìbínú sọ̀rọ̀, ó ní tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọn ò bá fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad yìí, tí wọn ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Mohbad yìí, òun ò ní dìbò fún wọn ní next coming election. Gbà tó sọ bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ta ni Yomi Fabiyi? Ṣé ìbò Yomi Fabiyi ló fẹ́ gbé Bọ́lá Ahmed Tinubu wọlé ni? Àwọn kan tiẹ̀ tún sọ pé bẹ́ẹ̀ tiẹ̀ dìbò, Tinubu ò ti wọlé. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ. But ẹ jẹ́ kí nǹkan kan yé yín, fún gbogbo ẹ̀yin onílàkàyè tí mo mọ̀ pé ẹ wà lórí platform yìí, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye. Ẹ jọ, tí Yomi Fabiyi bá sọ wípé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá fún wa ní justice fún Mohbad, òun ò ní dìbò fún wọn, ẹ jọ, kí ni nǹkan yẹn mean? Kí ni nǹkan yẹn mean? Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. But lọ́dọ̀ ti tèmi, èmi mọ̀ pé èrò ọkàn ti tèmi àti èrò ọkàn gbogbo ẹ lólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí, ìkan náà ni. Tí irú Yomi Fabiyi yẹn bá sọ wípé òun ò ní dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní next coming election 2027, ṣé ẹ mọ̀ wípé àròkọ ọ̀rọ̀ ló pa fún wọn yẹn ni? Ṣé ẹ mọ̀ wípé Yomi Fabiyi òun ni spoke mouth fún àwọn justice for Mohbad? Àwọn politician wọn ò jẹ́ kó yọ ọ̀rọ̀ yẹn kéré. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé kí Yomi Fabiyi gbẹ́nu ẹ̀ sọ́hùn, ṣé bu ẹ̀ ló fẹ́ gbé bàbá wọlé ni? Torí wípé ẹ̀yin ẹ̀ sínú politics, ẹ̀ kì í ṣe politician, ẹ̀ ṣe politics rẹ̀. Kí àsìkò bòdó, kí àsìkò ìbò kó dé, kẹ́ẹ̀dẹ̀ lọ sí polling booth, kẹ́ẹ̀dẹ̀ mú voters card yín, kẹ́ẹ̀dẹ̀ fi dìbò, ohun tẹ́ mọ̀ nìyẹn. But àwọn politician wọn ò ní bá yín sọ pé kí Yomi Fabiyi gbẹnu ẹ̀ sọ́hùn, wọn ò ní bá yín sọ pé kò sí nǹkan tí Yomi Fabiyi fẹ́ ṣe, torí Yomi Fabiyi ó ń gba ẹnu almost 90% àwọn ọmọ Yorùbá, ó ń gbẹnu wọn sọ̀rọ̀. Tí ò bá yé yín, ẹ jẹ́ kó lọ yé yín. Tí Yomi Fabiyi bá sọ pé òun ò ní dìbò, ó ń gba gbogbo ẹnu almost 90% ọmọ Yorùbá ló ń gba ẹnu wọn sọ̀rọ̀. Torí mi lè sọ pé 100, because gbogbo àwọn ọmọ Yorùbá náà kọ́ ló fẹ́ justice fún Mohbad, but mo mọ̀ pé àwọn tó fẹ́ justice wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ò fẹ́ justice lọ. Òun mo ṣe lo 90%. So tí Yomi Fabiyi bá lè gba ẹnu àwọn 90% sọ̀rọ̀, tẹ́yìn wá ń sọ pé ṣé bo Yomi ló fẹ́ gbé bàbá wọlé? À ń bàbá fúnra ara wọn, mo jẹ́rìí wọn, mo jẹ́rìí Jàgàbá bàbá tètè mi mọ̀, òun kò jẹ́ fojú rénà ọ̀rọ̀ yẹn. Bàbá Tinubu wọn ò jẹ́ fojú rénà ọ̀rọ̀ yẹn, wọn ò jẹ́ fojú rénà ẹ̀, wọn ò jẹ́ fojú commonize pé kí ni Yomi ń sọ. Ok, ẹ jẹ́ ká ti bi ìṣáná kí èso ogun, ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ ká mú ọ̀lẹ̀ jẹ. Ìbò presidential tí wọ́n dì lọ yìí, ṣé bàbá ò lùsì Èkó?
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé bàbá ò lose Èkó? Tí ò bá sí pé ọlá pé bàbá tó tán, wọ́n ti di ẹrù wọn, wọ́n ti package ẹrù wọn dáadáa kí wọ́n tó sọ wípé àwọn fẹ́ lọ fún presidential election. Bàbá ti di ẹrù wọn dáadáa. Pẹ̀lú bọ́n ṣe di ẹrù wọn tó, ṣé kò shake wọn? Ṣé kò shake wọn? Èkó tí wọ́n jẹ governor lé lórí, Èkó tí wọ́n ní, mi ò sọ pé àwọn náà ní Èkó, but Èkó tó jẹ́ pé àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n ní policy Èkó, àwọn ni politician Èkó tó bẹ̀rẹ̀ sí ní fi àwọn ìlú tó kù jẹ, àwọn ní jàgàbá Èkó. Èkó tó ń rule fún how many years, tó tún fa ọmọ kalẹ̀ tó tún rule, ṣé wọ́n lose ẹ̀ àbí wọ́n lose ẹ̀? Bọ̀ tí wàá sí pé Ọlọ́run tó wà lẹ́yìn wọn, Ọlọ́run tó dúró tì wọ́n, Ọlọ́run tó ti kọ́, tó ti wà ní àkọọ́lẹ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you will be one of the Nigerian president, òun ló jẹ́ kán débẹ̀. If not so, Òbí yí wọn mọ́lẹ̀ tán díẹ̀ ló kù. Tẹ́ bàbá gbé pé Òbí tún gbé wọn lọ sí court tó lòun lòun win. So ṣé irú bàbá bẹ́ẹ̀ yẹn lẹ wá ní kó wá fi ojú commonize ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ? Ọmọ yìí sọ pé ẹ̀yin tẹ̀ ń ṣẹnu yánmọ́yánmọ́ tẹ̀ ní ṣe bo Yomi ló fẹ́ gbé bàbá wọlé. Ẹ jẹ́ lọ jókòó, ẹ jẹ́ lọ jókòó, ẹ jẹ́ lọ jókòó, torí ọ̀rọ̀ yẹn kò sí ọ̀rọ̀ nú ẹ̀. Advice mi fún bàbá Bọ́lá Ahmed Tinubu ò ní pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn opposition kan lo kíní yìí against yín. Tí ẹ ò bá gbàgbé, mi ò mọ nǹkan tí Yomi Fabiyi rí nígbà tí wọ́n fẹ́ ṣe protest ńgbà yẹn, tí ṣe new commissioner of Lagos State ńgbà yẹn ni, tó ní kí wọ́n wá ṣe nínú compound àwọn ní command, tó ní kí wọ́n wá ṣe ní compound àwọn ní command. Lẹ́yìn ìgbà yẹn, òun ni Yomi Fabiyi jáde tó sọ wípé ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n fẹ́ fi destroy 2027 election ni, torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ kárí justice nísìn, wọ́n fẹ́ fi destroy 2027 election ni. Yomi Fabiyi sọ̀rọ̀ yẹn gbà yẹn. Mi ò mọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe rántí, tẹ́ ẹ bá wo fídíò mi gbà yẹn, èmi náà sọ ń bẹ̀. Ó ní nǹkan tí Yomi Fabiyi rí tó fi sọ bẹ́ẹ̀. Bóyá àwọn opposition, àwọn ni wọ́n wà ń di ọ̀rọ̀ yẹn pé kán pend ọ̀rọ̀ yẹn, kán pend ẹ̀, kán pend ẹ̀, kán má jẹ́ kí justice ti dán báyìí, kán lè lo against bàbá wa Bọ́lá Ahmed Tinubu in 2027. Me I looking like, bí mo ṣe wò, bí mo ṣe sense ọ̀rọ̀ yẹn, ntẹ́mi rí bẹ́ẹ̀ ni pé ó dàbí ẹni pé Yomi ti rí nǹkan kan, ó ti gbọ́ nǹkan kan. Ẹ mọ̀ pé ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe jẹ́ kí rally yẹn kó hold, because wọ́n ní new commissioner of police or whatever whatever ó ti débẹ̀ gbà yẹn, wọ́n ti yọ the old one kó. Ìyẹn ló wá pe Yomi Fabiyi pé kán wá ṣe meeting yẹn nínú compound ní command, tí Yomi dẹ̀ kó gbogbo àwọn èèyàn tán lè lọ. Ó dàbí pé ẹ̀rù ń ba àwọn kan bí wọ́n wá lọ tì wọ́n mọ́lé tán bá débẹ̀, but àwọn tó lè lọ lọ. But lẹ́yìn ìgbà yẹn tí Yomi jáde, iṣẹ́ yẹn Fabiyi tó ṣe meeting yẹn tán pẹ̀lú ọ̀gá ọlọ́pàá yẹn, lẹ́yìn ìgbà yẹn ló sọ̀rọ̀ yẹn, ló ní justice for Mohbad, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ pend ẹ̀ di 2027 kán lè lo against election, póun ò dẹ̀ ní gbà. Gbogbo alárí bí Yomi Fabiyi ṣe ń praise bàbá Bọ́lá Ahmed Tinubu, ó praise wọn, ó yìn wọ́n lọ́gọ ẹnu, ó dúró tì wọ́n, ó tún sọ fọwọ́, ó tún fọwọ́ sọ̀yà pé òun mọ̀ kí bàbá wa Bọ́lá Ahmed wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, pé wọ́n dẹ̀ sì máa ṣe nǹkan tó máa tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn, nítorí pé kí ni nǹkan yìí ti bàjẹ́ jù kó tó di pé wọ́n débẹ̀, pé a lè expect pé nǹkan tó ti ń bàjẹ́ bọ̀ láti bí almost bí 30 years, 40 years, kí bàbá dẹ̀ débẹ̀ láàrin one year, 2 years, kí wọ́n lè sáré tún ṣe. Ṣáfẹ́ sọ pé ọ̀gọ́ ẹnu kan tún jù bẹ́ẹ̀ lọ tí Yomi máa tún yin bàbá? Ó ti yìn wọ́n. Kódà gan, ó tún sọ̀rọ̀ lórí bàbá wa governor Lagos State. Ẹ jọ, if I may ask, I may ask, ṣé ọ̀rọ̀ yìí ju agbára Lagos State governor lọ ni, tó tún fi di pé ọ̀rọ̀ yìí tún ní láti dé federal? Èmi rò wípé ọ̀rọ̀ tí Lagos State ò bá lè yanjú ló máa ń dé federal. Ṣé ọ̀rọ̀ justice for Mohbad ṣó wá le ju nǹkan tí Lagos State tó lè yanjú lọ ni? Because tẹ́ n bá sọ pé yé mi, irọ́ ni mo pa. Kò ju nǹkan tí bàbá wa Sanwó-Olú lè yanjú lọ, kò ju nǹkan tó lè yanjú lọ. Àwọn kan tí wọ́n ń gbé sí mi létí pé ọ̀rọ̀ yẹn ó ju agbára wọn lọ. Mo ní, ọ̀rọ̀ wo ló fẹ́ ṣẹlẹ̀? Ta ló fẹ́ wà ń di ọ̀rọ̀ yẹn tó fẹ́ ju agbára bàbá wa Sanwó-Olú lọ? Wọ́n lé mi ò mọ̀ ni pé ara àwọn tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ sí lọ́wọ́, ara àwọn tí wọ́n support bàbá wa Sanwó-Olú lórí ipò tán wà ní, pé kò ń ṣe agbára Jàgàbá nìkan náà ni wọ́n fi débẹ̀, ó tún náwọn tó tún support wọn. Mo ní, ṣé kò ń ṣe pé wọ́n ti wá fi ọ̀rọ̀ yìí ṣe ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, ìpátá pọ̀ máa wo ọmọ ọ̀gbẹ̀rì, a ò gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀? Ṣé nǹkan tó wọ́n fẹ́ fi ṣe nìyẹn? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé ẹ ti wá rí pé òótọ́ ni ọ̀rọ̀ tá à ń sọ? Tá a bá sọ wípé alágbára ló wà nídìí ọ̀rọ̀ ikú Mohbad, àwọn kan á nírọ́ ni. Wọ́n á níyẹn Wùnmí ló ṣe kinní kan, Wùnmí ló ṣe gbá kan, Wùnmí ló ṣàwò kan. Mo ní ta ni, ta ló mọ èkó ló Wùnmí lọ́yọ̀ọ́? Ta ní jọ́ máa kú wárápá níwájú ọmọ akú yányán? Who is Wùnmí tó máa wá hold the justice látijọ́ yìí? Àwa ti mọ̀. Kódà àwọn kan tún sọ wípé Wùnmí lè má lọ́wọ́ nínú ikú yẹn, but ó kàn ṣokùnfà bí ikú yẹn ṣe wáyé ni. Ẹni pé ọmọ Wùnmí yẹn ò shake jù, kò shake jù. Tó bá jẹ́ wípé Wùnmí òun ló gbẹ̀mí Mohbad lótìtọ́ àti lódodo ni, tí ò ṣe pé ó lọ́wọ́ ẹlòmíì nínú, àti máa rí justice. Ẹ wo gbogbo bá a ṣe ń fẹ́ rí evidence tó ń block ẹ̀. Tí kò bá nídìí, kí ni wọ́n ń block? Tí kò bá nídìí, kí ni wọ́n ń block? CCTV, Yomi Fabiyi débẹ̀, wọ́n sáré block ẹ̀, wọ́n threat àwọn tó fẹ́ fún Yomi Fabiyi ní information. Tí kò bá nídìí, kí ni wọ́n threat àwọn tó fẹ́ fún Yomi Fabiyi ní information fún? 3 seconds video, wọ́n tún yí àdúrà ni, àdúrà kọ́, Dàmọ́lá ni, Dàmọ́lá kọ́. Dàmọ́lá padà jẹ́wọ́ pé òun ni. Níbo ni ìtókù wà? Wọ́n ní kò ṣe fídíò, old video ni, kíní kan fi kíní kan ni gbá. Wọ́n tún bò yẹn náà mọ́lẹ̀. Ẹ jọ, ṣé tí kò bá sí pé alágbára ló wà ń díẹ̀ náà lóòótọ́, ṣé kò ti yẹ kí àṣírí yẹn tú? Ṣé kò ti yẹ ká get àwọn tó ṣekú pa Mohbad? Ṣé kò ti yẹ ká get àwọn tó gbẹ̀mí Mohbad? Ó ti sọ pé alágbára ló wà ń díẹ̀ lóòótọ́, alágbára ni, tó fi di wípé agbá Lagos State ò fi ká, tó fi di wípé presidential ni Yomi Fabiyi tí wọ́n ń direct ọ̀rọ̀ lọ́sẹ̀ pé bàbá, ẹ̀yin ni final solution wa, ẹ̀yin lẹ lè bá wa wá ojútùú sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lè bá wa give wọn ní command pé ó yá, ẹ fẹ́ rí ikú tó pa ọmọ yìí láàrin ọ̀sẹ̀ kan. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá give signal láàrin ọ̀sẹ̀ kan, kí ni tiẹ̀ ni? Gbogbo wọn ti mọ̀ wọn tó wà ń díẹ̀. Àwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ débi pọ́n ti mọ̀ wọn tó wà ń díẹ̀. Kí bàbá kan sọ wípé mo fẹ́ rí gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn ní Àbújá sísìn, within 24 hours wọ́n máa bọ́ǹdù wọn dé Àbújá. Àmọ́ jẹ́rìí àwọn ọmọ mi, àwọn ọmọ mi ń tàpò, àwọn mọ̀pò, àwọn DSS, mo jẹ́rìí wọn, àwọn tó ti train pa àfiṣẹ́ tó ń bá fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká sọ wípé àwọn ọlọ́pàá ò dáa. Ọlọ́pàá tó dá sí pọ̀ Nàìjíríà. Àwọn DSS tó yẹ pé wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́, tó jẹ́ pé tí nǹkan bá rú federal government lójú, tó bá dà wọ́n síbẹ̀, wọ́n á fish yẹn jáde. Ẹ gbàgbé ẹ̀. Ẹ má gbàgbé pé mo ti sọ fún yín rí pé nígbà tí wọ́n rate ní gbogbo ìlú, tó ń rate pé àwọn ìlú wo náà ní intelligence officer tó yẹ pé tó máa ń ṣe investigation, wọ́n good nínú investigation, Nigeria is number two in the whole world. Nigeria is number two. Tí Nigeria bá fẹ́ ṣiṣẹ́, Nigeria lè múra bí wèrè. Mo ti sọ fún yín rí náà nígbà tí mo ṣì wà ní Òṣòdì. Mo ti sọ fún yín rí náà nígbà tó fẹ́ wá rate raid àwọn olú ọmọ ní Òṣòdì nígbà yẹn, tó fẹ́ wá raid àwọn agbèrò ní Òṣòdì nígbà yẹn, obìnrin tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, DSS ni. Tẹ́ bá rí bí ó ṣe múra, ó gbé báàgì kọ̀ọ̀hún báyìí, ó tòkòtò ẹ̀ yáǹbí, ó yáǹbí, ó yáǹbí, ó láwọn nífẹ̀ẹ́ tí báyìí, ọmọ ọ̀tá lẹ máa pè. Ìgbà tó ń fúnra wọn ní signal tán ni mo mọ̀ pé àṣẹ ni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi tá a jọ ń sọ̀rọ̀, àṣọ ọlọ́pàá ni. Tẹ́ bá dẹ̀ rí bí ó ṣe disguise, tó ń fúnra wọn ní signal báyìí, wọ́n ti mọ̀ wọn tí wọ́n fẹ́ mú, wọ́n palẹ̀ gbogbo wọn mọ́ ni. Kò ṣe mímí tí mo wà ní ẹ̀gbẹ́, ó ti mọ̀ pé mi ò sí lára wọn. A dẹ̀ jọ ń sọ̀rọ̀ láláì mọ̀ wípé ọjọ́ ni mò ń bá sọ̀rọ̀, intelligent officer ni mò ń bá sọ̀rọ̀, òun ló lead wọn wá. Can you imagine that? Tó fi raid time yẹn, ṣé kò ṣe time Fáṣọlá ni? Yà, Fáṣọlá ló wà lórí oyè ńgbà yẹn. Fáṣọlá ló wà lórí oyè ńgbà yẹn, ńgbà tètè mò ń sọ yìí. Wọ́n dẹ̀ palẹ̀ wọn mọ́. Mo ní yé orí ya mi ó dilé. Àṣẹ ní tí mo tiẹ̀ jójókòó tí lẹ́gbẹ̀ẹ́ aṣọjọ́ ni. Ẹ ti rí tí Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, they are good. When come to investigation, they are good. Ọlọ́pàá lè fẹ́ nítorí pé ó fẹ́ mú ẹ, wọ́n á dẹ̀ employ ọlọ́pàá yẹn pé kó fẹ́ èmi lè bímọ fún ẹ, tó máa fi get gbogbo information tí ó fẹ́, ó dẹ̀ máa mú ẹ. Ó dẹ̀ ní mọ̀ pé ẹni tó ń bá gbé, tó ń bá sùn, ọlọ́pàá ni, ó dẹ̀ ń ṣọ́ ẹ lójú méjèèjì. Ah, I respect Nigeria for that, pé wọn ti mọ ẹni tó ṣiṣẹ́, wọ́n ti mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ gbàgbé ẹ̀. Láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti mọ gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn. Ẹ gbàgbé ẹ̀. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá give sign lẹ́nìí gbàùn, ó yà ń fẹ́ gbogbo wọn ní Àbújá, wọ́n máa bundle wọn dáadáa Àbújá, tí ó dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, wọ́n máa bundle wọn. Can you imagine? Ẹ wò, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣẹnu yàngbọ̀nyàngbọ̀n, ẹgbẹ́nu yín sẹ́gbẹ́ kan. Ọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ, àròkọ ọ̀rọ̀ ló pa o. Mo rọ bàbá Bọ́lá Ahmed Tinubu kó má jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad kó affect election wọn ní 2027. Ó sì wù èmi kó ṣe second time, bóyá gbogbo nǹkan tá à ń fẹ́, bóyá Ọlọ́run á lè jẹ́ kó tó wa lọ́wọ́. Èmi náà mọ̀ omi ló pọ̀jọ̀ ká lọ, bàbá ń gbìyànjú, torí nǹkan ti bàjẹ́ láti bí 40 ọdún sẹ́yìn, ó ṣòro túnṣe láàárín ọdún kan sọ́dún 2. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ẹ má ṣì mí gbọ́, ó ṣeé ṣe tí bàbá bá lọ sí second time, kán correct gbogbo nǹkan tí wọ́n ti dàrú sẹ́yìn. Ó ṣeé ṣe tó bá dẹ̀ débẹ̀ náà, tó yẹ pé wọ́n túbọ̀ tó ń fìyà jẹ wá sí náà ní bíi ti àtẹ̀yìnwá tó. Mo mọ̀ pé one day, one day, Ọlọ́run á rán mẹ̀sáyà tó máa gba Nàìjíríà lẹ̀ ní oko ẹrú, because hope wá ń sìn lórí bàbá Bọ́lá Ahmed Tinubu ni. Gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe pòwe pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ọmọ ẹni la fi lẹ̀kẹ̀ sí ìdí sìn. Gbogbo nǹkan tá a ṣe ń rí sìn yìí, bàbá, kò tí ì tẹ́ everybody lọ́rùn. Kẹ́ ẹ tó débẹ̀, nǹkan tó wà ní ₦10, ìgbà tẹ́ ẹ débẹ̀ tán, ó di ₦100. Ẹ wo ₦10 sí ₦100 times 10. Ẹ jọ, ẹ̀yin náà lẹ lè bá wa ṣe, ẹ̀yin náà lẹ gbọ́ èdè wa, ẹ̀yin lẹ ní àánú. Omi Yorùbá tẹ́ ẹ mú, omi àánú ni. Ó yẹ káàánú àwọn mẹ̀kúnnù, àwọn ọmọ Yorùbá kó wà lójú yín. Èmi sì ń fi fún yín ní hope pé bóyá 2027 tó bá tẹ̀yìn lọ́wọ́, bóyá everything á wà òkè. Tí ìbàdàn tó wá wà òkè náà tó, gbogbo ẹ̀yàn wọn Nàìjà, ẹ má ní bóyá torí pé mò ń support wọn ń o. Hope ni mo fún wọn o. A lè ní wọn ò ní ṣe ní 2027, kán lọ rí ṣe náà. A lè ní wọn ò ní ṣe, kán lọ rí ṣe. Ẹ jẹ́ ká fún wọn ní hope. So kí hope yẹn wá lè wà, bàbá, justice for Mohbad, ẹ má jẹ́ kó bà 2027 jẹ́. Ẹ jọ, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Àwọn ọmọ Nàìjíríà ń dúró de result, wọ́n fẹ́ justice fún ẹni tó gbẹ̀mí Mohbad. Àní rí jù báyìí lọ. Ẹ jọ, gbogbo ibi tó wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Tí n bá tún rẹ́ ní information tó máa wúlò fún yín, máa tún mú wá fún yín. Ire o.